الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. مساء الخير، مساء النور، مساء الورد. أحييكم من نادي الشيخ آدم عبد الله العلوري وأرحب بكم، ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Ní orúkọ Ọlọ́run ọba ìlẹ̀kẹ̀ ọlá, ọba tí parí gbogbo dáadáa pẹ̀lú kẹ́ ìkẹ́ àti ìgẹ̀kọ́ máa bẹ́ẹ̀ tó lóore jù, òun náà lásìwájú wa, ọ̀gá wa, Anabi Muhammad. Ìkẹ́ náà ọlọ́mọdé òpin lórí ẹ̀dí òdérí àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábì rẹ̀. Ìkẹ́ náà jọ máa lọ bẹ́ẹ̀ ti jíjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Láti náà di Sheikh Adam Abdullahi Al-Ilory, à ń kí pé kúrọ̀lẹ́ àṣẹ ń darí halkọ́ọ̀tì òní náà ni àwa pẹ̀lú àwọn ìmáàmù wa ní Sùúrùlérè, Al-Ustaz Abdulkadir Ake, àti àfáwa tí wọ́n jẹ́ wálìdù fún àfáà Tọ́láhá àti àfáwa Zubra, sí àwọn náà náwó tí wọ́n nára. Tó kí là ń wọ̀ ní alukọ̀ tòní láì ní fa ọ̀rọ̀ gùn. Ọ̀rọ̀ tí ọba Mudiru bá sọ gbòógì ọ̀rọ̀ kan náà la fẹ́ mú níbẹ̀. Òun náà ni pé ká má máa ṣe ta'kid al-madh bima yushbihu dhamma aw ta'kidu dhammi bima yushbihu al-madha. Ká máa ta kókó pé a fẹ́ yin Sheikh Adam tí ó máa bọ́ sí èébú, àbí ká máa ta kókó èébú tó jẹ́ pé a máa rò pé yóò fẹ́ dàbí pé wọ́n á yíyàn. Kò tọ́ sí àwọn ọmọ Markaz láti máa ṣerú nǹkan bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí bàbá wa Mudiru Markaz kìlọ̀ fún wa. Kí Olúwa láàánú jùlọ àwọn náà bí wọn tiẹ̀ kìlọ̀ fún wa, onílàákà ìgbà náà gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yìí kò dáa. Ntẹ̀yìn ọba jẹ́ gbà èé ṣe mùmìnì. Nǹkan tí wọ́n jẹ́ gbà kí ló tó fi ń lọ́ọ̀yà èé ṣe mùmìnì. Ntí wọn náà rí pé kò ní dùn wọn tí wọ́n bá ṣe fún wọn, wáyé tí wọ́n ń ṣe fún yàn. Sheikh Adamu Damaji Alkanawi rahimahullah, nínú àwọn afa Sheikh Adamu ni, tí Sheikh Adamu sọ pé bàbá àwọn lọ́tọ̀ka àwọn pé lọ́ọ́ kéwú lọ́dọ̀ Sheikh Sọ́ọ́lù ẹ̀sìn ní òbí wa Aláùsá. Afa Sọ́ọ́lù ẹ̀sìn lọ́tọ̀ka àwọn fún Al-Imam Umar Abuhaji, Imam Àgbàjì. Tó kádàrá oríire sakọ̀níyà alkọ́dàrú as-Sa'id ila Sheikh Adamu Namaji. Kádàrá oríire ló tì mí lọ́dọ̀ Adamu Namaji. Tó wọ́n parí kí lọ́dọ̀ Adamu Namaji 1946 ló ṣe tẹkìrìsù tó ṣe fún wọn síbi tíra Tasriful Maidani. Ìgbò wọn jọ ìkọ̀sẹ́nu ọmọ kéwú tọ́gbà àbí bàbá àtúfà àmùdúrú tí wọ́n jọ ọmọ Sheikh Adamu ni wọ́n lè sọ pé ìgbà báyìí ni bàbá mi jọ ilé kéwú Sheikh Adamu Namaji. Ntẹ̀yàn wàá mọ̀ kéèyàn máa lọ sọ eléyìí èmi gbọ́ lẹ́nu Sheikh Adamu yìí tèmi ń sọ yìí tí kọ̀dẹ̀ sí àtakò ń bẹ̀ pé bàbá ní bàbá àwọn lọ́rùn àwọn ọ̀dọ́ Sheikh ẹ̀sìn ní òbí wa, ọmọ àfa rẹ̀ lọ kéwú ń bẹ̀. Àwọn dágbére fáfá wọn nígbà tá à ń parí àfa sọlú ẹ̀sìn ní òbí, àfa sọlú ẹ̀sìn ní òbí wa, àwọn dágbére fún òun lọ́wọ́ tọ́ka àwọn sí pé má kéwú káàkiri, tó o bá dẹ́kọ̀ ní tó o bá má lọ bá àbúrò mi Umaru Àgbàjì yọ́mà. Mo gbọ́ lẹ́nu àfẹ́sìn níwájú Sheikh Adam tí kò sí pé èèyàn ń kúrọ́ kankan bẹ́ẹ̀. Bàbá ní kádàrá oríire mi, mo wá rí Adamu Namaji fúnra mi. Adamu Namaji tí wọ́n rí fúnra wọn yìí, bí àbá ti sọ ọ́nù kó wá jẹ́ sí pé àwọn akó àwọn kan jọ, àmọ́ wọn akọ lábàtàn tí a mọ̀ tí ó sì ní sanad tó jẹ́ pé la asasalahu mina seha kò dà. Ẹ dákun, mo bẹ̀ gbogbo àwọn tá a bá ń ṣerú wà báyìí, ẹ má jẹ́ ká ṣe má. Àwọn ọ̀rọ̀ iftiraat Àwọn ọ̀rọ̀ tó yẹ pé nílá àsásáláwù, ọ̀rọ̀ tí ò ní àsásù kan mìíràn sẹ́hà, ẹ má jẹ́ a máa gbé kalẹ̀, kò dáa tó rà ṣèṣirò fún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó kẹ́ afáàdàmú Namaji, Olúwa kó kẹ́ afá sọ́lú ẹ̀sìn ní òbí alóde aláùsá, Olúwa kó kẹ́ afá Umaru Àgbàjì, Olúwa kó kẹ́ àwọn afá àti bàbá làwọn sàǹfààní lára wọn nínú àwọn afá alárúbáwá, àwọn alárúbáwá almutajawilun tí wọ́n máa tàjà wàrà káàkiri, táwọn rí táwọn tún fi kọ̀ wá àdìsánú àwọn àti kìtàbà àwọn. Ọlọ́run kó kẹ́ gbogbo wa. Ó jẹ́ gbòógì nínú nǹkan ńláńlá tí a mú bọ̀ láti Agége. Kí Olúwa aláàánú jùlọ kó mọ́ sábà wá kẹ́ Sheikh Adam. Wọ́n sì ṣàlàyé fún wa pé ńgbà tí à ń gbé àmì tí ẹ̀rọ pọ́nmọ́dá ni wọ́n ń gbé ní Ọlọ́run òjijì ń parú tàn báyẹn, wọ́n ló gidi ni wọ́n ń gbé. Oní bàbá Àmùdúrù tún sì sọ lójú èyí fún wa. Ọlọ́run kó bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Ẹlẹ́ẹ̀kejì gbòógì ọ̀rọ̀ òun náà ni pé àwọn ará Ẹ̀pẹ́, ìmáàmù Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ Èkó, Ẹ̀pẹ́ Ìjẹ̀bú, wọn ti ní kàkánná méjèèjì nísìn. Wọ́n wá dáwọ́ dùnú fún bàbá wa Mudirul Markaz. Inú àwọn náà dùn pé ọmọ akéwúre ni wọ́n, ọmọ akéwúre wọ́n kóra wọn wá, àti wọn fẹ́ tó wọn fẹ́ tó bí 50 tí wọ́n wá sí ọ̀dọ̀ bàbá Mudirul Markaz tí wọ́n bá gbó wa níbi alọ́ pé bóyá òkè ọ́fí maktabu Mudiru ò ní gbà wá la fi wá lo ìsàlẹ̀ bíi Jamiu Markaz yẹn, sọ́ọ́là tó wà ń bẹ̀ lálọ́ òun tún fẹ́ dáadáa. Nítorí wù ní erí pọ̀, wọn làwọn adúpẹ́ oore pé ìgbésẹ̀ tẹ ní káwọn gbé, táwọ́sí àtẹ sọ fáwọn, wọ̀sí àtẹ sọ fáwọn náà làwọn ń tẹ̀lé. Lẹ́yìn náà Ọlọ́run tún wá sóore fáwọn, àwọn adáwọ̀ dùnú oore náà. Ọlọ́run kó bá ṣe dáadáa fún ìmáàmù Ẹ̀pẹ́ àti gbogbo àwọn mùrọ̀fìkún tí wọ́n jọ wá, tá a sì rí ẹ̀kọ́ kọ́ púpọ̀ lára wọn pé ọmọ akéwú tó dáa lélẹ́yìí. Bàbá náà wá gbàtàn ìpìtọ̀ ọmọ Ẹ̀pẹ́ náà wà nù ẹni tó tó kútúbà mọ́ sínú èédú àbí ìmọ̀ bí wọ́n ṣe pé ó kọ àwọn àfáà wa yẹn tí wọ́n ti kú, kọ́lọ̀ kọ́ kẹ́ wọn. Wọn náà wà nínú àwọn tó tó kútúbà ní fún Sheikh Adam ní Markaz, kọ́lọ̀ kọ́ kẹ́ wọn. Eléyìí yà pé tá a bá ń sọ̀rọ̀ pé lànàtúláhi alal kadhibin, bó ni làánà ò ṣe ní báwọ̀ tó ń fẹnu gún Sheikh Adam tó wàá rí nǹkan rẹ̀ wímọ́, bó ló ti ṣèṣirò eléyìí. Ẹ̀pẹ́ ni wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ojúlé ní Markaz nípa ń bẹ̀, Sùmùránì máàmù kó tó wá Markaz bẹ́ẹ̀, àwọn èédú tí wọ́n ti wá láti 50 wọ́n Sheikh Adam bá Islam tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí tọ́ òní ń ṣèṣirò kàmá tí wọ́n gbé kò rí bẹ́ẹ̀. Lànàtúláhi aleik wà lànàtúláhi alámàláyé lànùk, ìwọ́tọ̀ sọ bẹ́ẹ̀ ẹ bọ́ dòdò lọ sọ má jẹ́rù ọbọ̀ Ẹ̀pẹ́ nù, Èkó nù, ọmọ kí o ṣe Ádámù wà ń bẹ lẹ́pẹ́, Ẹ̀pẹ́, Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìṣàgámù, Ọ̀yọ́, Ìkìrun, Ìṣẹ́yìn, Ṣakí, gbogbo lẹ̀ báyìí tá à ń ká báyìí ní ọmọ kí o ṣe Ádámù wà ń bẹ tí wọ́n sì ṣe gbogbo àwọn eléyìí náà wọ́n ń bá Ìsìlámù jẹ́ ńlù wọn ni. Lànàtúláhi aleik wà lànàtúláhi alámàláyé lànùk. Kò yẹ kó dùn ọ́, ṣe bọ́dọ̀ ló ń sọ wọ́n á fi làánà ń lẹ̀. Àmọ́ ìbéèrè tèmi wá ń bí ọ ni pé bàbá tiẹ̀ lágbo léyìn sọ ìsìlámù tí bàbá tiẹ̀ tún ṣe àti tí wọn náà tún ṣe. A ká máa jáde bọ́jà tọlọ́pàá náà ni ká máa kóra lọ lérí òdodo ní láìkì máa bẹ́ẹ̀ bu. Àmọ́ tó bá jẹ́ pé kájọ jáde síra wa, ọmọ àlìwá lẹni tó bá dùn nínú àwọn méjèèjì. Ọlọ́run kó bá ṣe dáadáa fáwọn ará Ẹ̀pẹ́ tí wọ́n wá tí wọ́n ṣe dáadáa. Bàbá náà sì ṣe tàlík, àwọn náà sọ̀rọ̀ púpọ̀. Ọlọ́run kó bá sábà ṣe dáadáa fún wọn. Wọ́n tiẹ̀ ti délé láyọ̀. Ọlọ́run kó tún máa sọ gbogbo lílọ bíbọ̀ wọn. Tọ́ ìparí nínú tí yóò sí níbi kíní halkọ tí wọ́n rẹ́kọ́d, òun ni àwọn mùdírù wàlágòdì Muhammad al-Fatih, mùdírù Markaz Ta'lim al-Arabi al-Islami Agodi nílọrin. Àwọn náà wọ́n á tún dáwọ́ dùnú fún bàbá wípé àwọn múra 60 years mẹ́ta sísè Markaz Ta'lim al-Arabi al-Islami Agodi tata Ishraf Wàràáyà Sheikh Yahya Murtada Agodi. Bàbá wa ka dáadáa Sheikh Yahya lọ tẹ́lẹ̀ yẹn wú kún ìtawà àti mọ̀tẹ́lẹ̀, bàbá tó fi kún. Ẹ wo Sheikh Yahya tí wọ́n jí àmìdí Nasiru fún Darul Ulum Lijabatul Ulama wal Aimma, nígbà tí wọ́n relocate wá sí Ìlọrin, ma jalalati qadrihi wa fadlihi wa ilmihi wa aibatihi, táwọn ọmọ akéwù ń tẹ̀lé wọn náà, yóò tún wá lọ kó aṣọ wálídà Sheikh Adam ní gbogbo ojú àlàmísì, yóò tún fọ̀ wọ́n wá dúró tó fi gbé àtàwọn ọmọ akéwù. Èmi wá ń sọ bí wọ́n ṣe gbọ́ Dr. Adam Yahya Murtada rahimahullah, àwọn tó wá jẹ́rìí mi pípọ́ àbá máa gbé àwọn sẹ́rí táǹkì mọ́ sí ní báyìí, àwọn jọ lọ kó aṣọ yẹn ni táwọn jọ lọ fọ̀. Ẹ̀wọ̀n kan mẹ́wọ̀n kò wá fi pin tí ṣé ìyá bá wá ṣe wá síta ní alẹ́ àlàmísì mọ́júmọ́ jímà, wọ́n wà lọ ra, wọ́n mú owó tìyá lọ tàbárùkì fún yà. Lẹ́yìn aṣọ tí wọ́n fọ̀, wọ́n ra igi, wọ́n ra karosíìnì fún yà tí wọ́n fi wá lápá dáadáa sẹ́mi ìyá. Yàyà máa mọ̀ pé yàyà pọ̀, bàbá ní yàyà àlọ́rin kọ́hún, ìyá máa béèrè pé yàyà àlọ́rin nù. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ kún oore tí bàbá ní wálídù wọn tún ṣe fún Sheikh Adam, Sheikh Murtada. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ yẹn, bàbá máa wá foore san oore. Ẹ wá wò fẹ́ tí bàbá náà ní Sheikh Yahya. Bàbá ní èmi ọkọrin bí mi ti máa kọ́ ọ̀ya yàyà bá ń wí amọ̀láyà zal karnaini yabina Muhammadin amira Ìlọrin tèbètà asìlá ń wà máa ń síba. Èmi ọkọrin bí mi ti máa kọ́ ọ̀ya yàyà bá ń wí ajá náà sì kọ́, àmọ́ wọ́n ṣe wọ́n ná sùn òun nìkan pé wọ́n kọ́ bá ń wí. Látàkì bàbá máa fi oore san oore, bàbá ń fi oore san, bàbá mú oore púpọ̀. Lẹ́nu Nakibul Ashrafu tànà mo ti gbọ́ Sheikh Abdullahi Salati, ó ní bàbá mú oore púpọ̀. Wallahi njọ́ tá a máa ti ń jẹ́ kéèyàn fo oore san oore. Ọlọ́mọ́sà kẹ́ Sheikh Adam, ọlọ́mọ́sà kẹ́ Sheikh Adam. Àfáyàyà náà wọn adélé kéwúlẹ̀ markasi náà lọ sọ, bàbá náà lọ wá fi tàṣíṣù lé kéwú yẹn, àwọn náà wá fi lélẹ̀ nígbà tí wọ́n fi mọ́sálásí lélẹ̀ ní 1986. Gbogbo alátẹ̀lé bàbá lọ. Ọlọ́run kó kẹ́ Professor Bidmus Yusuf, àwọn náà ṣe rọ́ìdù. Ọlọ́run kó kẹ́ àfáwà Shuaibu Buhari, àwọn ṣe tarhib. Ọlọ́run kó kẹ́ àfáwà Abdulrahim Suleiman Abdulrahim, ẹ̀gbọ́n Professor Hamza, àwọn náà ké Kùránì. Bàbá ṣe wáàsì kí Shehu Yàyà tó wá dúpẹ́ fún wọn lọ́jọ́ náà. Wọ́n bọ́ ọmọ kí pé wọ́n Yàyà, ìwọ́n tún ṣe nǹkan dáadáa ńlẹ̀ yìí, ó tún jẹ́ kí márkàsì ó pé, torí márkàsì gbọ́dọ̀ ní mọ́sálásí jimá tí wọ́n fi kọ́ àwọn bóun ó ti máa ṣe kútúbà. Márkàsì gbọ́dọ̀ ní mátúbà tí ò ní máa lọ tẹ́tíra káàkiri ńta. Márkàsì gbọ́dọ̀ ní mustausof. Márkàsì gbọ́dọ̀ ní ruwak hostel táwọn ọmọ máa gbé. Ìwọ ẹ̀yà náà tún wá sí ti mọ́sálásí. Olúwa kọ́mọ́sà kẹ́sẹ́ Yahya Murtada, àwọn mùdírù wọn àti ìmáàmù wa Ọláìwọlá àti àfáà wa Alápèkì àtàfáà tó náà tó kọrin fún mùdírù ńbẹ. Inú bàbá dùn, bàbá dẹ̀ túra ká fún wọn. Bàbá dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé àà bí n bá tiẹ̀ ráyè dá gbogbo yẹn lóhùn, á ń dá yín lóhùn torí àwọn títọ́ pọ̀. Olúwa kọ́mọ́sàbà kẹ́sẹ́ Yahya, owó rẹ̀ tí wọ́n ṣe lèyí tá à ń sọ yìí. Wàfáàwù tí wọ́n ń dé pẹ̀lú àfa àwọn ni wọ́n náà máa bira rẹ léèrè, ṣé o ní òkùnkùn ẹkùn kó nínú ọmọ ọmọnú rẹ, ṣé wọn náà ní wàfáàwù fáfá rẹ ní? Olúwa Rabbana la tuzigh qulubana, gbogbo àwọn tá a jọ máa Sheikh Adam, gbogbo ẹni tí ó change ọkàn wa, ọlọ́mọdé abárin, ẹni tí wọ́n fi owó tán, ẹni tí wọ́n fi nǹkan kan tán, ọlọ́mọdé wọ́n fi nǹkan kan tàn wá tá a fi wá kó sí páńpẹ́ wọn. Má jẹ́ wọ́n tún tàn wá débi pé wọ́n ní kájọ máa ṣe tí wọ́n fi wá sọ wá dọ́mọ akéwu wọn, àbí wọ́n sọ àwọn ọmọ wa dọ́mọ akéwu wọn. Ọlọ́mọdé á ní bẹ́ẹ̀ àfẹ́ntọ́ bá mọ́re. Sheikh Adamu ní kéèyàn má bẹ́ẹ̀ ní kankan sí. Àmì ẹni tí máa ń bú Sheikh Adamu ànàlá àtàrí tí ń bá mà òun ní gbogbo kọ́lọ́n kọ́kẹ́ Sheikh Yahya kọ́ kí àwọn tó ti lọ. Bàbá tún sọ fún wa lónìí, Nígbà tí tẹ̀jú ọbẹ̀rẹ̀ àsòrò bí ni wọ́n ti bẹ̀rẹ̀ tí Professor Hamza sọ̀tàn yẹn fẹ́mi rí nínú mọ́tò ńgbà tá à ń lọ́bàdàn pẹ̀lú Dr. Ọláòtì wípé ṣé Mustapha Sògbóló àmọ́ wọn á kọ́ àwọn wọn wọ mọ́tò wa, tí wọ́n bá kọ́ wọn tán ní ìdádí ní Agége, wọ́n á wọ mọ́tò wa sọ̀rọ̀ bí wọ́n á kọ́ àwọn. Ó tẹ̀kẹ́ mọ́ pé tàwùjú wa ń bẹ kí àbá Mudiru Markaz tuntun wọn sọ lónìí. Wọ́n á ròyìn àfáwọn kan ẹ̀dẹ́ Mọ̀tádà Rájí, Mudiru sọ pé òun lọ́kọ́ àwọn ní khatu àti Kùránì ẹ̀wọ̀n kan bẹ̀ wọn. Àfáà náà wọ́n ròyìn wọn pẹ̀lú mà, wọ́n ròyìn pé tí wọ́n bá kọ khatu wọn, kùtùtù hatu wọn fẹ́ẹ́ dáa ju kọ̀mpútà lọ bí wọ́n ṣe máa ká kọ́ tó. Mudiru ní ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wọn làwọn ti kọ́ hatu Sheikh Murtada Raji Ẹdẹ ọlọmọsàkẹ́ wọn. Wọ́n pàdé ọmọ wọn lẹ́ẹ̀kan. Gbogbo irú àwọn yìí á ní kọ́ ìmọ̀ kan. Gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn mọ́ríkàsì, àwọn àgbàlagbà wa ẹ̀ka mọ̀ wọn. Wọ́n ti adúpẹ́ fún bàbá Mudiru Markaz tí wọ́n jẹ́ ká tún mọ wọn. Iṣẹ́ tí Sheikh Rahman Sàró tún ṣe, wọn ni wọ́n gbé àwọn kọ́kọ́ lọ́rùn. Ilé bàbá ni wọ́n ní wọ́n ń gbé ní gbógun lérí ibi tí wọ́n náà bá kọ́kọ́ gbé àdúgbò wọn tẹ̀ ti kó kọ́ bẹ̀. Ọlọ́nkọ́ kẹ́ Sheikh Abdulrahman Juma Saro abájọ ọ̀dọ̀ bàbá ni wọ́n gbé táwọn fi nímà tó wà wọn. Àwọn second set ní Jamiatul Islamiyya ní Madina. Ara Islam ti ṣe Adamu tún ṣe ńlẹ̀ yóò bá nu ẹwù ẹdẹ ẹwù olùdáǹkà látẹ̀ka ẹ̀. Ó ṣèṣirò ntò wí tí ọ̀dà àtàwọn tó ràn ògbóyin lẹ́jọ́ jìyà lọ́dọ̀ Ọlọ́run. Níparí ọ̀rọ̀ mi ní òní, àdúpẹ́ pọ̀ fún bàbá wa Mudiru Markaz àti àwa pẹ̀lú ìmáàmù Sùúrùlérè, àfáwà Abdulkadir Ake àti Walidu Tọ́lá àti àfáà kan táwọn náà sàpọ́nlé fún bàbá Mudiru Markaz dáadáa. Wọn ní zùmùrà làwọn, àwọn ń gbé sàṣà gbogbo ojú ọjọ́ làwọn tó mọ wọn kírun bẹ́ẹ̀. Àfáà wọn yóò lọ Ṣàngó, àwọn sì wà Markaz, àwọn rìn wá ní 30 years tó ti wọ Markaz ní àfẹ́yí tó tún wà ní òní yìí. Ó kọ àwọn fáwọn ìrántí béèrè orúkọ wọn. Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Bàbá bíi púpọ̀ ni wọn. Gbogbo nàṣẹ́hà tí wọ́n ṣe fún wọn bẹ́ẹ̀ tí wọ́n ṣe fáfá àtọ́lẹ́hà, Olúwa kó jẹ́ kó jókòó sí lọ́kàn, kó jẹ́ kó tẹ̀lé. Torí fàyà mafazal mọ̀tẹ́kì wàríbùà abudin kọ̀dí uki a wàá bá ń wèrè fẹ́rù kan yá mafazal mọ̀tẹ́kì tó gbọ́ wá sí tó sì gbà wọ̀nyá khasara mambaga ẹ wá bá ń wò fòfẹ́ni tí wọ́n sọ fún pé káràkẹ́ wídọ̀la ẹ̀yẹ́ tó gbẹ́rù gbọ́n ni wàṣàbà ní ìrànà wágà kò sí ti dálẹ̀ iná tẹ̀ ní dálẹ̀ ìbàjẹ́ ní dálẹ̀ lè má tẹ àmì àwòmọ̀tìmáì nítorí tí ó jàbí tí ó mu yàmà ní ìmùtẹ́kẹ̀l kòdìzáàdà má bí mi wájà lè má jìtàrà tó min zalal fi umuri àlùmọ̀dọ́yà fàgfírí lè abudin mùtítẹ́rìm warhambuka amunzajim wa anta aula marahim wa khairu madi'uwin du'i. Olúwa kò fi wá sínú tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa tẹ̀lé. Àyàkókò nàkí ọlọ́mọdé ká ṣe gbogbo ọ̀ràn ìgbéraga tí kò bá ní wọ́n ní ìgbéraga ní síwájú ìparun. Ọlọ́run kò yọ kó lọ́kàn wa. Bàbá ṣe nàṣíyà, bàbá sì ṣe abiyamọ léyìí tí Sheikh Adamu ṣe pẹ̀lú gbogbo ọmọ kéwú, gbogbo ọmọ kéwú. Kò sí àlè rìn kiri ọmọ mi tí ẹ̀ bá ra ṣàṣìṣe tó o bá ti wá sọ́dọ̀ Sheikh Adamu ó ti parí náà nù. Ẹ wá wọ̀ bá ní àkèrò lásọ̀ tí a fẹ́ ṣe idu arba'in. Bàbá ní gbogbo ọmọ kéwú tó bá ti wá arba'in yìí, kọ́lá gbogbo ẹni tó bá ń jà tó bá ti wá ìjà parí. Ìfẹ́ fi ẹnì kankan sọ́kàn lọ. Bàbá òbínú sọ ọmọ kéwú kan, bàbá ò ṣépè lọ ọmọ kéwú kan, ọmọ kéwú kan ò ṣe rí ibú látara bàbá. Bẹ́ẹ̀ ni bàbá Mudiru Markaz náà máa wá dúró. Gbogbo ẹni tó bá ti ṣẹ̀ wọ́n, tó bá ti tọrọ àforíjì, ó ti tán, tó bá ti lọ tọ́ tán náà nù. Olúwa fi wá sínú walaqad karramna bani Ádámà wa hamalnahum fil barri wal bahri wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibat wa faddalna ala kathirin mimman khalaqna tafdila. Olúwa bá àwọn kò ṣe fún wa lílọ bíbọ̀ fún wa. Ọlọ́run ò ń ṣe ní rọrùn, mọ́sà máa ṣe ní rọrùn àti gbogbo orú àwọn arúgbó abẹ́ẹ̀ náà táwọn náà máa wá. Bàbá wa Mudiru Agodi náà àti Màmú Láìwọlá náà, àwọn náà ti délé báyìí.
Gbogbo alájọ kíra wa kú ìrìn. Àwọn náà wí tí Sheikh Adamu ní ká máa wí. Wọn nígbà anábì adarí ní àjò, anábì oní a ìbúnà ta ìbúnà abiduna li rabbina hamidun. Wọn nígbà anábì ó ti wí ní tá anábì adarí, àwọn náà wí bẹ́ẹ̀ o. Àsìkè rọ́bì inni lima anzalta ilayya min khairin fakiru àti kùrìsì yìí náà là ń ké lọ. Ọ̀sọ́ wa lọ, ọ̀sọ́ wa bọ̀. Ọlọ́run a máa lóore fún wa, máa rọ́pẹ́ fún ọ. Rabbana la tu'akhizna in nasina aw akhtana, rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina, rabbana wala tuhammilna ma la taqata lana bih, wa'fu anna waghfir lana warhamna, anta maulana fansurna ala alqawmi alkafirin. Ya المركز والمدير ويا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء وأثابكم الله بالجنة. Olúwa, يا المركز, jẹ́ kí markaz ọmọ abẹ lọ. ويا المدير, jẹ́ kí mudiru náà máa sẹ̀mí lọ. ويا المركزيون, gbogbo àwọn markaziyun al-mukhlisun, àwọn tí wọ́n láfọ̀ máa ní o, tí wọ́n láfọ̀ máa fún ọgbà yẹn, àwọn ní èmi ń ṣàdúrà fún o. Àwọn náà lè àwọn al-mukhlisun náà lèmi náà ń fẹ́ àdúrà wọn. Wa furu'uhu, gbogbo branches markasi pátá, albarara al-awfiya, Ọlọ́run tí wọ́n sì pé àdéhùn tí wọ́n tún dà, Ọlọ́run kó fà jẹ́nà kó fi san wá lẹ́sàn, kó bá sàlékún àlàáfíà fún àwọn àmùdí markaz. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi.